Ẹ̀rọ ayélujára wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Eléégún ẹlẹ́wẹ̀ tó di bùrẹ́mọ̀ kì í ṣe pọ́gbàgbé ẹsẹ̀ ojú ọ̀jẹ̀ tànábì tí ń ṣe lọ́wọ́ ni díá fún Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó títí ń sọ tipẹ́, á sọ ìtàn àgọ́dọ̀yọ́, á sọ ìtàn àgọ́dọ̀yọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé tílẹ̀ ò jẹ́ kí tẹnu ó kúnná. Àwọn ibi tá ń yà lọ́pọ̀ táwọn kò fi wá ní lérò wípé oògùn àwọn ní í ṣiṣẹ́, àfòràn ni, àṣegbé ni, ìgbàgbé ni, ìgbàdógójì rọ̀ wá wájà, kò rí bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, oríṣiríṣi nǹkan ló wà nínú ara wọn. Àkọ́kọ́, kí ló sún wa débi àgọ́dọ̀yọ́? Bó o la ṣe kún tá a fi dọ́rùn okùn ní gùngùngùn kọ́mọ́ níbi tó ti gùn wá, kọ́mọ́ níbi tó ti fà wá, odò ní jìnjìnjìn fẹ̀fẹ̀fẹ̀ kọ́mọ́ lórísun ní Yorùbá fi pé orísun nìdí omi, gbòǹgbò nìdí igi, àlàyé nìdí ọ̀rọ̀. Bàbá wa sọ débi tí ó ti yé ni kò ní yé ni. Àti pàápàá ẹ má gbàgbé ń tà ń ṣe lọ́wọ́ yìí kì í ṣe ń tá a lè ṣe lérèfé, torí kì í ṣe nǹkan kan tá a gbọ́dọ̀ ṣe ṣá. Ìdí ni pé afẹ́kọ́jẹ́ àgbọ́túngbọ́, àwòtúnwò, àkàtúnbéèrè, àyẹ̀wò fínífíní nígbàkigbà tí àrọ́mọdọ́mọ wọ́ bá nílò rẹ̀. Ìdí nu tí ò fi gbà kánjú. Bàbá ní àsọ̀tà gọ́dọ̀ yọ kò gbà wá jọjọ́ kan lọ, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mú un níbi tó ti sokùn mọ́ra wọn, níbi tí mo ti sọ pé Àtìbà ó wà nínú àwọn tó ti Aláàfin Olúewu sẹ́nu kú látàrí pé ọba ń wu Àtìbà jẹ. Kí làwọn ogun tó wáyé síwájú kálàfin Olúewu tó kú? Oríṣiríṣi ogun ni wọ́n ti jà. Wọ́n sí àwọn kan, èyí tó dá wọn gbálẹ̀ náà lélẹ́yìí tí ọgbẹ̀mí Olúewu àti Elédùwé ọ̀rẹ́ rẹ̀. Orí nǹkan méjì ló wá wà. Àkọ́kọ́ ní ká sọ bá a ti ń sọ yìí, ẹlẹ́ẹ̀kejì òun náà ní ká gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ewì tí mo nígbàgbọ́ wípé òun láǹfààní láti kó àwọn ọ̀rọ̀ tó pọ̀ sínú, yọ láǹfààní láti kó ọ̀rọ̀ tó ṣe kínni tó pọ̀ sínú, àti pàápàá ìyẹn nàná ìṣàlàyé ẹ̀ yóò kún dáadáa, yóò ní àgbékalẹ̀ tó dáa, yóò sì wúlò fún àrọ́mọdọ́mọ wa, yóò rọ̀ wọ́n lọ́rùn láti máa gbọ́, torí pé ìlù, orin, ewì tí ń bẹ ń bẹ yóò jẹ́ kó ní àfàgbọ́. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ gbọ́ apá kìíní tí mo ṣe nípa àgọ́dọ̀yọ́ tó jẹ́wì, ẹ gbà pẹ̀lú mi pé àgbọ́túngbọ́ ni. Comment section, mo ti rẹ́ nìkan tó sọ wípé mélòó nínú àwọn tó wà ní comment section ń bí ló ti gbọ́ bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn bíi tọ̀dọ̀ òun. Wá wò wípé èmi gan tí mo ṣe, mo ti gbọ́ láìmọye ìgbà. Mo ń bíra mi léèrè pé bó ló ṣe wáyé, sẹ́mi náà mo sì ṣe é lélẹ̀, tó túmọ̀ sí wípé ó máa wúlò fún wa dáadáa bá a bá ṣe ní ìlànà tewì. Ṣùgbọ́n Yorùbá ní kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. Bẹ́ẹ̀ ni nǹkan kan ni yóò ṣàtọ́kùn fún nǹkan kan.
Gbégun ẹni bá jóore lórí máa ń yá atọ́kùn. Ó ṣe ní láàánú ìgbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè Àwíkóńkó, ẹ ṣe wí mọ́ ni, ẹ mọ́ bá wa ṣe wí. Ní tí mo máa ń sọ fún ọ ni pé wàhálà tọrọ mọ ewì ọ̀pọ̀ lápọ̀jù, yóò jẹ ọjọ́, yóò jẹ àìsùn, yóò jẹ àkókò tá à ní láǹfààní àti ṣe nǹkan míì mọ́. Bí mo bá fẹ́ yára pẹ̀léwì, yóò gbà mí lọ́jọ́ 3. Bí n bá fẹ́ lu àmì fàágùn, ọ̀sẹ̀ kan, ó lè gbà mí lọ́sẹ̀ kan kí n tó mú ewì tó kún dáadáa jáde. Orí bí mo wá dúró sí. Àkọ́kọ́ tí mo ṣe, wọ́n bá èèyàn péréte lówó, kò wú mi lórí, kò jẹ́ kó yá mi lára láti fà kókó lẹ̀ láti ṣe míì. Ìdí ni pé orí ìwọ̀n ni gbogbo nǹkan dúró lé lórí. Yorùbá ní tábà torí igi gbòdì, ó yẹ kí igi ọ̀hún suná fún ni yá. Bàbá wa torí iṣu fọwọ́ jóná, ó yẹ kó túpù kẹ̀sí ni lẹ́nu. Mo wá dúró sórí pé béèyàn 50,000 ò bá ti wò ó, òun ní sapá kejì jáde. Ẹ pẹ́gbẹ̀rún mélòó ló wo? 11,000. Ó wà discouraging, kò wà encouraging rárá. Kò mórí mi yá, kò mórí mi wú. Ó jẹ́ kí n wò wípé máa ń jẹ́ mọ́ ṣe nǹkan tí mò ń ṣe lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀. A ní láti fẹsẹ̀ ọjọ́, oṣù, ọdún múlẹ̀ nínú ẹ̀ kó lè bá wúlò fárọmọdọ́mọ. Ìdí ni pé ọ̀pọ̀ nínú àwọn ọmọ tá à ń bí nísìnyí, wọn ò gbìyànjú àti kàwé mọ́, ìwé òwú wọn kà mọ́, débi pé gbogbo àwọn nǹkan táwa ń wú jáde yìí, àwọn láǹfààní àti wú jáde lọ́la. Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ń wọrí Facebook, tí wọ́n ń wọrí YouTube. Bàbá wa fi lẹ́bẹ̀, ó rọrùn fọ́mọ tí ń bẹ ń yàrá kàwé láti lọ sórí YouTube, kọ́kàn wá nǹkan tó ń fẹ́ ń bẹ̀, kó sì bẹ̀rẹ̀ sí wò, yóò yé dáadáa. Tí n bá wá fi tàkọ́kọ́ ilẹ̀ bẹ́ẹ̀ tí mo ṣe apá kejì, béèyàn tó wọ ọba ti tó 50,000, mi ò ní ṣe yòókù mọ́, n ó fi yòókù lẹ̀ bẹ́ẹ̀. Ó kéré tán 50,000. Ọ̀nà wo ló fi lè tó bẹ́ẹ̀? Òun náà ni pé bẹ́yìn bá ti wò ó, ẹ pín fáwọn èèyàn míì. Ọ̀nà ní nǹkan kan ní ṣe pé wọ́n já dátà yín láàyè ọ̀tọ̀. Ẹ̀yin ẹ sákàn pín èèyàn 10 fẹ́yìn 20 fẹ́yìn 30 fẹ́yìn 50, kò ní tí ọ̀nà yìí. Ẹ copy link ẹ, ẹ fi sórí Facebook yín, ẹ fi sórí TikTok. Bẹ́ẹ̀ tí ẹ lè copy link sórí TikTok, ẹ fi sí status yín, ẹ fi sórí stories àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò fi jẹ́ wípé ọ̀tún fún òsì jẹ, òsì fún ọ̀tún, kọ́wọ́ mọ̀ bá dọ́wọ́ lóró. Lélẹ̀ tó túmọ̀ sí pé kágbá ní kágbá lọ ní bàtà fi dún, kálukú wa ń kó ipa tiẹ̀ torí ẹ̀yìn ọ̀la fún àrọ́mọdọ́mọ wa ni. Àkàndá ọ̀rọ̀ Awíkonko n tó tẹ̀ síwájú nínú eléyìí tí mo bá wá lónìí, tí mo pe àkórí ẹ̀ ní Dùndú Aláàfin Ọ̀wọ́ Adé ńlá ṣáájú, bàtà Aláàfin Ọ̀wọ́ Adé ń ró pọnlá pọnlá jù. Yorùbá sì ní bí bàtà bá ti ń ró wálewále, ó sì tán tí ó yá ni. Ẹ má ti màmàjá, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má ti gé mi jẹ. Kí n kọ́kọ́ sáré sọ̀rọ̀ nípa tọjọ́ òbí tí ń bọ̀ lọ́nà. Ó ti dé bá a lẹ́yìn ẹsẹ̀. Aṣọ ń bẹ ńlẹ̀, àǹkárá ọ̀pá 4 fọ́kùnrin àti fìlà 10,000, ọ̀pá 4 fóbìnrin àti gèlè 15,000, ọ̀pá 6 fóbìnrin àti gèlè 18,000. Bákan náà, nínú ìwé ètò prógráàmù tá a fẹ́ ṣe kó jẹ́ búklẹ̀tì tí mo lẹ́yìn èèyàn lè polówó ọjà ń bẹ̀, ẹ lè ṣe ìkíní ń bẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ó ti ń lọ. Back page tí mo lọ́wọ́ ńlẹ̀ fún 500,000, ₦500,000, ó ti lọ. Lélẹ̀ tó túmọ̀ sí pé Awikonko Fans Club wọ́n ti rà á. Wọ́n ní àwọn ò ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni ọgbà ìṣe àwọn ṣe. Lélẹ̀ tó túmọ̀ sí pé inner back page sì wà ńlẹ̀ Àwọn àárín ó sì wà ńlẹ̀. Inner back page 300,000 ní, full page ₦200,000, half page ₦100,000, quarter page ₦50,000. Eléyìí tí ó bá wà níkápá yín láti ṣe láti fi gbéra wa lárugẹ, òun náà ní kẹ́ jẹ́ ká ṣe. Mo fẹ́ kí program yẹn ó ní kó ní kìmí, kó wúlò, kó ṣe é fi pamọ́ dọ̀la, kéèyàn ó lè máa rántí ẹ̀ pé lọ́dún báyìí báyìí, torí pé 20 ọdún sì sìn bẹ́ẹ̀mi àtẹ̀yìn ṣe wà kọ́lá ṣe wà. Bọ́lọ̀ ń bá dá ẹ̀mí sí tí ò tí ì sọpọ́ yá tó fún mi ní àlàáfíà, 20 ọdún sì sìn wọ́n máa jẹ́ ọmọ 70 ọdún, 70 years. Gbogbo egun tó lé yìí ò ní lè mọ́ o. Mo lè gòkè, mo lè sọ, ò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Ta lọ́mọ̀ bọ́yá ni wọ́n tiẹ̀ lè sọ̀rọ̀ ńgbà náà? Ta lọ́mọ̀ bọ́yá ọ̀rọ̀ mi ó sì ní wúlò ńgbà náà? Kọ́lọ̀ wọn jẹ́ kí gbogbo ọmọ wà relevant. Ta lọ́mọ̀ bọ́yá àwọn èèyàn sì máa ka ọ̀rọ̀ mi sí, àbí wọ́n ti di àjẹ́sídìí ọ̀rọ̀ sísọ? Ọlọ́run bá ló ní ẹ̀mí lọ́dọ̀ òní fi fún ni, àmọ́ bẹ́ẹ̀ ni o. Tí n bá ra àwọn àgbàlagbà tí wọ́n ti lé 70, lé ní 80, tí n bá wò wọ́n títí tí màá fapá kẹnu rẹ́rìn. Bẹ́ẹ̀ ló ń bá béèrè pé kí ní pa mí lẹ́rìn, máa ní ipò táwọn bàbá yìí dé, àyè táwọn mọ̀mọ́ yìí wà, àwọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ bẹ lọ́hùn kó jẹ́ ká láǹfààní sí ni. Lórí eléyìí, bẹ́ẹ̀ bá fẹ́ pè mí tí ẹ fẹ́ dá sí i, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362. Ẹ fẹ́ raṣọ, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ kí Àkàndá ọ̀rọ̀ Awíkonko ọmọ ọlọ́jọ́ òbí sínú ìwé ètò, +234 904 851 9362. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀, iná ò ní tán wo yín lágbára Ọlọ́run. Ẹ rí jẹ, ẹ rí mu. Bàbá sì wàá rà wọn tó fẹ́ fún ọlọ́jọ́ òbí ní ẹ̀bùn ọjọ́ òbí, àyè ń bẹ ńlẹ̀ rẹpẹtẹ. Mọ́ gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe rárá. A sọ̀rọ̀ nípa tó bá já àwọn olówó ni, àwọn kan máa fúnra wọn, máa fúnra wọn màálù, máa fúnra wọn ráìsì. Mo láǹfààní àti sọ pé wọ́n ti fún mi màálù, wọ́n sì ti fún mi rẹ̀sì. Owó hall asán ń bẹ̀ ni, owó eléré asán ń bẹ̀ ni, oríṣiríṣi nǹkan asán ń bẹ̀ ni, àwọn nǹkan mímu àti ìrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well, a nígbàgbọ́ pé ọjọ́ ti dé tán. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ já lọ sàn án sórí ètò tá a fẹ́ ṣe lónìí gan-an, eléyìí tí mo pè ní Dùndú Aláàfin Ọ̀wọ́ Adé ńlá ta bàtà Aláàfin Ọ̀wọ́, bàtà Aláàfin Ọ̀wọ́ Adé ń ró wálewále. Èmi kọ́ mọ sọ́ o, Túndé Ọdẹ́sọlá lọ sọ́ o. Ọdẹ gbé jáde nínú ìwé ìròyìn The Punch. Aláàfin Ọ̀wọ́ Adé, thy bàtà drum is sounding too loudly. Published in The Punch on Friday, May 9, 2025. Ntọ́ jẹ́ kí n pòwe tí mo pa lẹ́ẹ̀kan nù pé eléégún ẹlẹ́wẹ́ tó di bùrẹ́mọ̀ kò gbàgbé ẹsẹ̀ ẹjọ́ ọ̀jẹ́ o. Èmi tí mo ń bọ̀rọ̀ bọ̀, kì í ṣe pé mo gbàgbé ibi tí mo dé àbí tí mo ń bá a lọ. Tànàbì tí ń ṣe lọ́wọ́ ni àwọn nǹkan kan tí mo yà sí ńlọ dí mi lọ́wọ́ tí ò tí ì jẹ́ kí n débẹ̀. Kò sí bá a ṣe ní ya tá a ṣe ní wọnú àwọn àyà báyìí ká lè kó tán lẹ́ẹ̀kan náà kó lè bá a dodindi ni. After about 500 years of imperial dominance extending into present-day Republic of Benin and Togo and reaching the Sahelian fringes of Nupe, Borgu and parts of Hausa land, the fall of the old Oyo Empire was totally by 1835 when Fulani forces burned down Oyo-Ile, the imperial capital, following the death of Alaafin Oluewu. The royal family, elite, and many other survivors of the Fulani onslaught on Oyo-Ile, also known as Katunga, fled southward and relocated the capital to Agodoyo, a more southerly and defensively site than the original seat of power. Ìyẹn túmọ̀ sí pé ńgbà tí Ọ̀yọ́ ilé fọ́, gbogbo àwọn tí ń bẹ ń bẹ̀ wọ́n sá wá sápá ìsàlẹ̀. Sẹ́wọ̀n pé tá a bá fẹ́ ka òkè ọ, tá a bá fẹ́ ka Ọ̀yọ́ ilé nìsín, òkè Ọya ló bọ́ sí, North Central ló bọ́ sí, abẹ́ àkóso Ìlọrin náà bá wà.
Ibìkan náà náà jọ wà, àárín àyíká ibìkan náà náà jọ wà. Ó súnmọ́ Bọ̀gú, ó súnmọ́ Nupe, ó súnmọ́ Lọrin, ó súnmọ́ Jẹ́bà. Ṣùgbọ́n gbà tó ti fọ́, gbogbo àwọn tí ń bẹ ńbẹ̀ wọ́n wá sàlẹ̀. Kennedy wọ́n ní lọ́kàn wípé káwọn tí ń kógun jà wọ́n tó débi táwọn wà, àwọn kan ó ti dí wọn lọ́nà. Àwọn wo ni ó dí wọn lọ́nà? Àwọn Olúgbọ́n, Ṣọ̀ún, Àrẹ̀sà, Oníkòyí, àwọn eléyìí ti wà ń bẹ̀ tó sì jẹ́ jagunjagun ni wọ́n. Ọlọ́fà ń bẹ ń bẹ̀ tó jẹ́ jagunjagun ni wọ́n. Wọ́n wo pé àwọn eléyìí làwọn ò fi ṣe odi yí ara àwọn po. 190 years after the fall, there seems to exist in modern day Oyo an umbilical cord that ties the mystique of the lost empire to the pride of a people who forlornly wish to reinvent the uniqueness of a paradise lost. Ajíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkankan. The demise of the old empire signaled a lull in the Yoruba economy as trading shrunk due to dwindling economic opportunity. However, efforts at Yoruba Renaissance gained global attention in 1970 when an African American Walter Eagle King founded Oyotunji Village in Chatham, Southern Carolina, USA. King, who was later christened and crowned Ọba Efuntola Osejiman Adelabu Adefunmi, was born on October 5, 1928 in Detroit, Michigan, USA, but he had never set foot on Nigerian soil when he founded Oyotunji. According to the website of Oyotunji Village, oyotunji.org, Adefunmi graduated from Cass Technical High School and was baptized at Hartford Avenue Baptist Church at 12. I quote, he began African studies at age 16 to begin his quest for the deities of Africa. Exposure to African religion began with the association with the Catherine Doan Dance Troupe at the age of 20. Traveled to Haiti the same year and founded the Order of Dambala Wedo Ancestors Priests in Allen, New York, the following year. On August 26, 1959, Adefunmi became the first African born in America to become fully initiated into the Orisha Fudum African priesthood by African Cubans in Matanzas, Cuba. This marked the beginning of the spread of Yoruba religion and culture among African Americans. With a few followers, and after the dissolution of the Order of Dambala Wedo, Adefunmi founded the Shango Temple in New York. He incorporated the African Theological Ministry in 1960. The Shango Temple was relocated and renamed the Yoruba Temple the same year, the website says. Furthermore, the website explains that the cultural aficionado introduced the Danshiki dress and started small-scale manufacture of African attire in 1960, establishing the Yoruba Academy for academic study of Yoruba history, religion and language in 1961. Adefunmi, who opened Ujama Market in 1961, started a trend of Africa boutiques, which, like the Danshiki, spread throughout African American communities. The website continues. Baba published, I quote, Baba published several pamphlets, the Yoruba Religion, the Yoruba State and Tribal Origins of the African American, to name a few. He participated in the Black Nationalist rallies Of 1969 and during that time formed the African Nationalist Independence Partition Party, aimed at establishing an African state in America by 1972. In the fall of 1970, he founded the Yoruba village of Oyotunji in Beaufort County, South Carolina, and began the careful reorganization of the Orisha Voodoo priesthood along traditional Nigerian lines. He was initiated into the Ifa priesthood by the Oluwo of Ijeun at Abeokuta, Nigeria, in August of 1972. Baba Adefunmi was proclaimed Aláṣẹ Ọba, King of the Yoruba of North America, at Oyotunji Village in 1972. Ọba Adefunmi convened the first official Ogboni Parliament of Oyotunji chiefs and landowners in 1973 and later that year funded the Ìgbìmọ̀ Olóòṣà Priest Council to oversee priestly education and training, organize laws and rules to govern priestly conduct, ethics and behavior, and adjudicate disputes among Orisha Voodoo priests. Also, in 1973, he commenced the construction of the Osagiyan Palace at Oyotunji Village. Ọba Adefunmi has been called the father of the African Cultural Restoration Movement. In 1981, the Caribbean Visual Arts and Research Center in New York sponsored Oba Adefunmi to be a presenter at the first World Congress of Orisha Tradition and Culture at the University of Ile-Ife, Nigeria. After his presentation, His Divine Royal Majesty King Okunade Sijuade Olubuse II, the Ooni of the ancient Yoruba city of Ile-Ife, Nigeria, summoned Adefunmi and ordered the Ife chiefs to perform coronation rites on him, thereafter becoming Ọba Ẹfúntọ́lá Òṣè Ìjẹ́màn Adélabú Adéfúnmi the first. Ọba Adéfúnmi one became the first in the line of New World Yoruba kings concentrated at the palace of the Ooni of Ife. He was presented with a special ceremonial sword of state incised with the name of his liege lord, the Ooni of Ife. Less than 7 days after the coronation of Alaafin Abimbola Owoade on April 5, 2025, I wrote an article titled "Letter to Alaafin Abimbola Owoade", in which I expressed happiness over his ascension. In the letter, I assessed how the Alaafin had carried himself since he was named the Oba elect, and I said, "Alaafin, so far your feet appear to be set on the path of honor. I beseech thee not to depart from it. I love your demeanor. I love your grace and face. I love the sheen of your blackness. Adumadan ọkùnrin ogun, you are truly the son of your father. But the sound emanating from the bata drum within the walls of the Oyo Palace is no longer sweet to the ears nor danceable to the feet. There are so many cacophonous sounds coming from Oyo now. One of such sound is the issue surrounding the death of the Baba Oba of Oyotunji, whom some news media said was attacked in your palace and that the alleged attack led to his death. Another inharmonious sound from Oyo is the communication breakdown that led to the shoddy treatment of the Orangun of Ela, Ọba Abdul Wahab Oyedotun and his entourage. Yet another discordant tune from Oyo Alaafin is the alleged Cold War brewing between the paramount head of all Yoruba traditional kings, Ooni Adeyeye Ogunwusi, and the incumbent Ikú Bàbá Yèyé over Oyotunji, among some other thieves. Especially a report by an online national newspaper, Sahara Reporters, on May 4, 2025, alleged that the Yoruba traditional ruler based in United States, Chief Lukman Ojora Arunfale, who is the Baboba of Oyotunji African Village, South Carolina, died following an alleged assault ordered by the Alaafin of Oyo, Ọba Bímbọ́lá Akeem Owóadé. The report claimed that the late Arunfale and his wife were beaten inside the Oyo Palace on the order of Alaafin and that the assault led to the death of the visiting chief. However, in a rebuttal published in The Punch on May 8, 2025, Owoade spokesperson Bode Durojaye said the Alaafin was not responsible for the death of Arunfale. A statement by Durojaye, who is the head media and publicity office of the Alaafin, urged members of the public to disregard the report of any feud between the Alaafin and the Ooni, insisting the Alaafin holds the Ooni in esteem. Juju music superstar Chief Commander Ebenezer Obey was not the original composer of the evergreen songs Ẹni Rí Nǹkan Ee and Bí O Sí Tèmi. Commander Obey fall in love with the two didactic songs after Pa Ambrose Campbell released them, remixing both songs separately, and they became much more popular than when they were released by Campbell. Ẹni Rí Nǹkan He is the story of a treasure lost, found, and its loser. The once upon a time story says a man suddenly finds something of value and he goes berserk with joy. Campbell, the storyteller, asks if someone who finds a treasure goes wild with joy, what should the one who lost it do? Ẹni rí nǹkan ee tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Ọ̀yọ́túnjí is truly a treasure, but it shouldn't be a battleground for the Ooni versus Aláàfin war, for reasons I will adduce later in this article. After Ọba Adefunmi joined his ancestors on February 11, 2005, one of his princes, Adejuyigbe Adefunmi, was crowned king on July 3rd, 2005, and Oyotunji Kingdom grew in leaps and bounds under his leadership until that tragic morning of Monday, July 29, 2024, when death, through a knife stabbed by his sister, stole into the Oyotunji village and snatched the king, who had seven children and seven wives. When he reigned, Adefunmi II was in the habit of paying glowing tribute to Ooni Olúbùṣe Ọba Síjúadé Okùnadé, whom he saw as his feudal lord, with his American throne being a vassal to Ife. Rites of passage performed by Agbada and Buba wearing African Americans for the departed monarch were done in Yoruba. Very instructive in the rites was the copious reference of Ile-Ife as the ancestral and spiritual home of all Yoruba. There was no mention of Oyo Alaafin.
by any of the African American traditionalists who buried Oba Adefunmi II. To be continued. Email tundeodes2003@yahoo.com. Facebook @TundeOdeshola. Twitter @Tunde_Odeshola. Oh! Part one nìyí, part two ń bẹ́ ńlẹ̀. Kí n tó ka part two, ẹ jẹ́ n sáré yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú. Ẹ rí i pé ìwé yẹn tán bá sọ pé nǹkan wà reloaded, ó wà loaded. Mo ń padà bọ̀, ìṣẹ́jú 2 péré. God bless you all. Yorùbá máa sọ pé tó bá rú ni lójú ilẹ̀ lábí léèrè, ṣùgbọ́n bó bá rú ọmọ Ọlọ́run lójú, ó ní ẹni tá a bí bára ẹni ọ̀bá yá, á lọ ilé ìwòsàn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú fún yàn, wọ́n ṣàyẹ̀wò fún yàn, kí ni ń ṣe yàn gangan, ńbo ní ń dùn yàn gangan, ńbo ní nǹkan ọ̀hún gbà wọlé, kí lọ́nà náà ìgbà náà tó máa mọ téèyàn ó lò sí àtọ̀nà àbáyọ. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Irú àwọn ogun wo, ègún wo ni ó ń yọ àwọn èèyàn lẹ́nu ta lè sọ pé ogun yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀, ègún yìí ò ń dà àwọn èèyàn láàmú púpọ̀?
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa tí a fi wà nínú ayé yìí. A dẹ̀ dúpẹ́ fún ààbò àti ìpamọ́. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ jẹ́ solution sí gbogbo ogun tí ń ja gbogbo ènìyàn. Ó ti jà wá náà rí. Abọ́ ni. Àwọn kan ń jà wọ́n, àwọn náà bọ̀. Torí ẹ̀ la ṣe wálé ní. Mo gbàdúrà gbogbo ọkàn tí ó gbé ètò ìkẹ́ sí wọn létí, kẹ́ẹ̀dẹ̀ farahàn wọn lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pa àbúrò lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Iṣẹ́ tó gun ṣe nínú ayé èèyàn pọ̀ gan bọ̀, kò sẹ́ni tó gun jà láì jẹ́ pọ́ bá lógo. Agbára tí ń tẹ̀lé ògo lẹ́yìn, ẹ̀mí tí ń tẹ̀lé ògo lẹ́yìn, àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn, òun ni ogun ń bá jà. Ẹ̀mí, agbára àti àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn. Nígbà tí a bá ń sọ nípa ògo, a ń sọ nípa ẹni tí a dá. Ọlọ́run dá dáadáa bó ṣe sọ nínú ìwé mímọ́, ṣùgbọ́n gbò dénú ayé àtúndá, ẹni tá a tún dá, ògùn ọmọ bàjá, torí pé àwọn atúnidá wà nú ayé, àwọn afinipamọ́ wà nú ayé, àwọn afìyàjẹni wà nú ayé, àwọn afinisójú kan wà nú ayé. Ṣùgbọ́n agbára tí ogun ń lò nú ayé yẹn, Afiniráre wà nú ayé, asonimọ́lẹ̀ wà nú ayé, àní jẹ́ ọ lọ.
Àwọn afiniráre wà nú ayé.
And then nígbà tí a bá ń sọ nípa ogun, à ń sọ nípa ẹnìkan tó ní ìlàkọjá. Ìlàkọjá rẹ̀ yẹn, ó ti wá ń fa ìfàsẹ́yìn, ó ti ń fa ìrújú nú ayé. Ìgbà ẹni yóò tún mọ̀ pé, ah, kíní mọ̀ ti dogun.
Ìnira ń bá nǹkan dẹrùn.
torí pé ìlàkọjá ni mo ń lèdè hàn sínú ogun. Ogun jíjà dẹ̀ rí, tá a bá jà á, tá a borí ẹ̀, á dìbì à ń lọ. Ṣùgbọ́n ogun kò dùn, kò dàbí iyán, kò dàbí àmàlà, kò dàbí ẹ̀kọ́, kò dàbí oúnjẹ tó dùn. Nǹkan tí mo ń níyàn lára lógun. Ṣùgbọ́n àṣírí kan wà tí Ọlọ́run ní fún ogun. Àṣírí tó ní fún ogun ni pé ó lè dá ogun yanjú, ó lè dá ogun borí. Ṣùgbọ́n àwa ènìyàn, a kì í sábà mọ̀ bá a ṣe bógun jà. Ìgbà míì àwọn èèyàn wọn ìgbọ́ràn. Kí ni Olúwa wí? Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn tí dókítà tẹ bá lọ rí, ẹ bá ní, "Ah, ara mi ń gbóná, òtútù mú mi," nítorí nǹkan wú sọ ni pé tó yẹ pé hospital tó dáa, wọn á ní ẹ lọ ṣàyẹ̀wò rẹ̀. Àyẹ̀wò ni ká sọ̀nà fún yàn.
Wọ́n ṣàyẹ̀wò oríṣiríṣi.
Tọ́ba àwọn wà sọ pé eléyìí ní ń sọmọ yìí, ibà ni, wọ́n lè ní infection ni, wọ́n lè ní kíní kan, wọ́n á sà wá nǹkan tó ń sọ, wọ́n á wá wo oògùn tó ń lò sí straight. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ nípa ogun tàbí ìjì tí ń jáàyàn, àwọn èèyàn kì í sábà ṣe àyẹ̀wò ẹ̀. Tí wọ́n bá wá ṣàyẹ̀wò ẹ̀ tán, bá ní àìsàn tí ń ṣe ọ́ rèé o, n tó fi lọ síwájú tí kinní yóò fi bọ́, bóyá òkè o, kíni kí n ṣe, ọ̀yá mo fẹ́ rògùn ni o, ẹ lóògùn báyìí ni o, ẹ gba abẹ́rẹ́ báyìí ni o, ẹ gbọ́n báyìí ni. Àwọn èèyàn kì í sábà turn up.
Tẹ bá wá sọ fẹ́ lómi pé abẹ́rẹ́ ni yóò gbà, yóò wọ́n sọ pé, "Ah, ò sì mọ́ mi lára, ẹ wo oògùn dà, ẹ jẹ́ ń lo oògùn.
So abẹ́rẹ́ ló kàn." Bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà tí ẹnìkan níṣòro láwọn ọdún díẹ̀ sẹ́yìn, ó pè mí láti Amẹ́ríkà. Ìgbà tó pè mí, ọmọ ẹ̀ ló ní problem. Problem tọmọ ẹ̀ dẹ̀ ní ni pé ọmọ yẹn ó kàwé tán ló ní skọ́skọ́. Ìgbà tí kìnìún wa ń ṣe, ìgbà tó wá pè mí tí mo sọ̀nà fún lòun ṣe kó Nàìjíríà ni, ah, ó lóun ọmọ padà mú ní ọmọ padà wá, mi ò ní láti rí yín.
Because atẹ́gùn ń fẹ́ káàkiri gbogbo ayé. Kò sí bí ọwọ́ Ọlọ́run ò tó, kò síbi tí ò dé. N bá sọ fún ọ pé a lọ sí ìlú wọn, ìlú bàbẹ́ ló bá ní ọ wá rẹ́rìn-ín. Ó ní bó ló ṣe yé orí bẹ́ẹ̀, ó lóun fúnra Èkó náà bò ń sí, òun ò délùú àwọn rí, bàbá ló mọ̀ lù, bàbá ń dẹ̀ ti kú. Ọmọ tó wá ń yọ lẹ́nu yìí, ọmọ tó ní òun náà délùú yẹn rí, ìlú èbó la bí wọn sí, Èkó náà bí òun sí, bó ló ṣe bára mu. Mo ní ẹ jẹ́ ká ṣe bó ṣe á ṣe kó lè bó ṣe rí, á dẹ̀ ṣe ara ọmọ yẹn dẹ̀ yá, ìdáǹdè dẹ̀ dé fún un. But lónìí ẹ torí pé ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ ti pọ̀ nínú ara àwọn èèyàn, àwọn wòlíì kan ti já àwọn èèyàn kulẹ̀, àwọn wòlíì kan wọ́n ti banú àwọn kan jẹ́, àwọn wòlíì kan wọ́n ti bayé àwọn kan jẹ́, àwọn wòlíì àwọn kan ti sọ àwọn kan di òfìfo. Ẹ ọ wá ti wá àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ọ̀ àjẹkádùn ọgbà lórí àwọn èèyàn mọ́, because tí ẹ bá sọ̀nà fún wọn, tẹ wojú Ọlọ́run fún wọn, wọ́n mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni sá, só lè rí bẹ́ẹ̀ sá, tàbí kán fojú wò pé sọ yóò rí bẹ́ẹ̀, wọn wà ní lè turn up.
tàbí kán fojú bíntín
Tó bá ti wá ṣe ẹ, ìyanu tí Ọlọ́run máa ń ṣe inú ayé yẹn pọ̀ gan. And then Ọlọ́run ò dá wa pé ká máa jìyà. Ẹ àwọn tó ti gbọ́ ìtàn mi nínú program yìí, wọ́n mọ̀ pé ẹ ìyà mo jìyà díẹ̀, Ẹ mo jẹ́ díẹ̀, ṣùgbọ́n ohun tí njọ́ tí mo decide pé mo fẹ́ bọ́, mo bọ́ o.
nǹkan ọ̀rọ̀rùn.
Ọjọ́ yẹn mo kàn ro ni pé mo ti ń káàkiri ilé wòlíì 50 ni mo dé kí n tó bọ́, 50 wòlíì. Mo wá débẹ̀, mo ní mo fẹ́ bọ́. Mo kàn pinnu pé gbèsè ti sú mi, wọ́n máa ń fọlọ́pàá gbé mi ojoojúmọ́, ti sú mi. Ṣé bí n sì máa gbáyè mi lọ rí? Mo ti bímọ kìíní inú ẹ̀, mo ti bí kejì inú ẹ̀, mo ti bí kẹta inú ẹ̀. Ah, ibẹ̀ mo ti wá rò pé wàhálà yìí ti pọ̀ jù. And then njọ́ mo decide mo fẹ́ bọ́, iṣẹ́ yìí wọ́n ti jẹ́ fún mi pé kí n lọ ìlú wa, kí n lọ fi nǹkan abẹ̀mí tọrẹ. Wọ́n ti sọ fún mi, but mo rò pé abomination tó Deeper Life ni mí, ọmọ Deeper Life ni mí. Àmọ́ abomination ni mo ní, kí ni ìtumọ̀ fi nǹkan abẹ̀mí tọrẹ? Ok, àtowó àti ilé àti mọ́tò àti nǹkan abẹ̀mí, kí ni ìyàtọ̀ láti fi tọrẹ?
Sí ìyàtọ̀.
But nǹkan ti kwangba náà nìyẹn. Bí mo ṣe ní mi ò ní ṣe, but nígbà mo á sún kàn gírí tí mo rí pé mi fẹ́ bọ́, mo á decide pé mo fẹ́ bọ́, mo á lọ bẹ̀ pé n tẹ́ wíńdò ní mo fẹ́ lọ ṣe, mo dẹ̀ ṣe, ọ̀nà dẹ̀ là, mo dẹ̀ bọ́.
Kí n tó sọ ìtàn kékeré kan tó rọ̀ mọ́ ìrìn àjò tẹ́lẹ̀ rìn lọ sílùú ẹni yẹn, ẹ jẹ́ ẹ kọ́kọ́ sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè sí, tán lè bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ó lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ lè pè mí náà sórí WhatsApp.
Ìtàn arákùnrin tí mo fẹ́ sọ yìí, ìlú Èkó lòun náà wà. Láti ìgbà tó ti délé ayé, kò tí ì takójó rí, kò tí ì lù kó dún rí, kò tí ì fọ́ kó funfun rí, kò tí ì sakọgbẹ rí. Láti ibìkan débìkan, ibìkan débìkan, kó tó di pé wá bá wòlíì tiẹ̀ pàdé. Torí pé gẹ́gẹ́ mo sọ, kálukú wa ló ní wòlíì tiẹ̀. Ǹjọ́ tó bá wòlíì rẹ̀ pàdé, wọ́n ní ta ló kọ́kọ́ wẹ̀ ńgbà tó délé ayé? Oníbò ló ń ṣe fẹ́ mọ̀. Wọ́n ló ní láti lọ sílùú wọn, kó lọ béèrè ẹni tó wẹ̀, kó dẹ̀ kankan tán fi wẹ̀ ńjọ́ tó kọ́kọ́ dáyé òní kó lọ gbà wá. Ó kọ́kọ́ wò bí ẹni pé kó dìbò lu wòlíì yẹn pé ṣé lè lọ́pọlọ báyìí, òun tó ń ti lé lọ́mọ 40 ọdún, kó ń ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi kan tí kò nǹkan kan yẹn bá wà láyé, ibo ni yọ wà, níbo ló fẹ́ wà, ta ló fẹ́ tọ́jú kankan 40 ọdún? Wòlíì yẹn lòun ò rí ju bẹ́ẹ̀ lọ. Ń tá a fi hàn pé kò ṣe nìyẹn. Arákùnrin yìí, ó wá láti agbègbè Kogi, wọ́n ń pè bẹ̀yẹn ní Yàgbà East, Yàgbà East Local Government, agbègbè bẹ̀yẹn ló ti wá. Ó ti ṣagídí lọ́pọ̀ ọgbà wá wò pé wẹ́ jẹ́ kó òun ṣe nǹkan tí wòlíì sọ. Ńgbà tó padà délé, ó béèrè ìyá àwẹ̀ mọ́, wọ́n júwe fún un. Wọ́n wá ní, "Ah, ìyá àwẹ̀ mọ́ ti kú tipẹ́." Wọ́n wá ní ó kú tipẹ́ o, kò kú tipẹ́ o, tí nǹkan bá ń ṣèyàn gbà mí, ìyá máa gbàdúrà bí sàré. Wà ní kán bò ń fọ́ sàré ìyá àwẹ̀ mọ́. Àwọn èèyàn sọ, àwọn ọmọ ìyá àwẹ̀ mọ́ ní rárá, àwọn ò lè gbà. Ńgbà tí ìlú dá sí, táwọn ọlọ́pàá dá sí, tó o bá fọ́, ó tún ṣe padà o, ó rẹ̀ padà o. Ó ní kò sí wàhálà, kan sábò ń fọ́. Tèmi tí tòótọ́ ti parí lẹ́tà, wọ́n fọ́ sàré. Ǹjẹ́ lẹ́jẹ́ mọ̀ wípé ike kan wà tí wọ́n sin mọ́ ìyá àwẹ̀ mọ́ tó máa ń kó kàǹkàn àwọn ọmọ tó bá ti wẹ̀? Gbogbo ọmọ tán bí lábúlé yẹn, ó ní máa ń wẹ̀ mọ́. Inú ike yẹn náà kó gbogbo kàǹkàn yẹn sí. Wọ́n gbé kàǹkàn jáde, ó sì tutù, kò gbẹ rárá rárá. Bó ló ti fẹ́ dá kàǹkàn tiẹ̀ mú láti gbé gbogbo kàǹkàn yìí padà sọ́dọ̀ wòlíì? Wọ́n wá ṣàdúrà sí lélẹ̀, tó túmọ̀ sí pé ó nìkan kọ́ ló máa bọ́ kúrò nínú ogun, òun àti gbogbo àwọn tó kù náà ló máa bọ́ kúrò nínú ogun.
Gbogbo àwọn yòókù ló máa bọ́.
Kò sí nǹkan táyé ẹ̀dá nílò bí kì í ṣe pé ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti ìtọ́ni Ọlọ́run.
Tí dókítà bá sọ wípé oògùn tó lò ní tára rẹ̀ ó fi yá, mo nígbàgbọ́ wípé gbogbo wa la ti nígbàgbọ́ nínú oògùn yẹn pé ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa lélẹ́yìí. Well, bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí tún rè: 07084742061, 07084742061. Orí WhatsApp ni ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ lè pè mí sórí, ẹ lè send message sí mi. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ bọ̀, gbogbo bí wọ́n bá fi yín pamọ́ sí, fẹ́ tọ́ yín pamọ́ sí, ọ̀run ọ̀wà jáde. Àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé yín. Àlàáfíà fún.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní visa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹ káàbọ̀ padà. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, Àjàó àrà Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ náà bá wòye ìṣẹ́jú tí ètò yìí ti dé, ẹ rí i pé a ti rìn jìnnà gan-an lélẹ̀, tó túmọ̀ sí pé bàbá ní amẹ́nu lé apá kejì ní ìsìn ọ̀nà ọ̀nà àwọn tó ń wí asán kan ò sí ń bẹ̀. Àwọn nǹkan tí òǹkọ̀wé sọ èyún Túndé Ọ̀dẹ́ṣọlá, wọ́n sọ̀rọ̀ nípa dídé tálàfin Ọ̀wọ́ Adé dé, tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ní gbogbo àfikí baba káàbọ̀. Ó wá jẹ́ kó yé wa wípé kò ì pẹ́ kò ì jìnnà bí orin Ifá tí bàbá dé náà ni àwọn ìró òlù kan bẹ̀rẹ̀ sí ní jáde látọ̀yọ́ tí ò dùn létí, tí ò dùn gbọ́ létí, tí ò ṣeé jó fọmọ káàárọ̀ òjíire bí onílára lù bẹ́ẹ̀. Ó náà ní ti bàbá ọba Ọ̀yọ́túnjí, olóyè Aróhunfálè Lukumanu, tó lọ sáàfin tí wọ́n ní wọ́n lù ń bẹ̀, tó wá jẹ́ wípé rabọ́rabọ́ rẹ̀ l'Aróhunfálè bá tó ibà kú tó ìlọsọ́lá kejì àti ìrídìí ẹ̀dùn ní. Ó ní lára ìlú tí ó jáde lọ́yọ̀ọ́ tí ò ṣeé jó, tí ò ṣeé gbọ́nu. Bákan náà, ó ṣàlàyé ìtàn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Ọ̀yọ́túnjí, bí Adéfúnmi àkọ́kọ́, bí wọ́n ṣe bí àjọ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní New York, bí wọ́n ṣe so nígbọ̀wọ́ ẹ̀ kọ́ wá sí ilé ẹ̀kọ́ gíga ifáfitì ti Ilé-Ifẹ̀ láti wá fìmọ̀ kúnmọ̀, kó wá kọ́ nípa èdè àtàṣà Yorùbá àti Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó wá jẹ́ pé ńgbà wọn parí ètò náà, lọ́bọ̀kun Adésíjú Adé Olúbùṣe kejì ló sọ wípé kí wọ́n mú wá sáàfin. Ìgbà tí wọ́n mú dáàfin, mo ti ṣàfihàn fídíò rẹ̀ sẹ́yìn náà ni kábíyèsí ọba Okùn Adésíjú Adé sọ wípé káwọn ìjòyè, àwọn ìṣòro fẹ̀, kí wọ́n sọ̀rọ̀ ọba fún un, ló fi dé, ló fi ń jẹ́ ọba níbẹ̀. Ńgbà tọ́mọ ẹ̀ẹ́dẹ̀ tó dẹ̀ wàjà, ọmọ ẹ̀ Adéfúnmi the second Adéjùyìgbé ńlọ́jọba nípò rẹ̀ kíkó tó pa lójúdé lọ́dún tó lọ, níbi tí wọ́n ti ní ẹgbẹ́ ẹ̀ gangan tó jóbìnrin lógun lọ́bẹ̀ pa. Wípé dídé tálàfin Ọ̀wọ́ Adé wá dé, nínú gbogbo ìtàn tó ń kà ẹ́ lẹ̀ yìí tó ń sì gbọ́, ókọ Ọ̀yọ́ ọ̀jẹ̀ jáde ńbẹ̀, ókọ Ilé-Ifẹ̀ lọ́jẹ̀ jáde ńbẹ̀, torí pé Adéjùyìgbé Adéfúnmi the second lemọ́lemọ́ ni máa ń lọ sọ́dọ̀ ọba Okùn Adésíjú Adé. Kódà gan ó ti pàdé pẹ̀lú ọba Adéyẹyè ní ìtàn Ògúnwùsì Láìmọye ìgbà wípé pẹ̀lú èyí, ohun ò rò wípé ó yẹ kó dìjà láàrin Ọọ̀ni àtàláàfin. Àwọn àkóónú tó wà nínú àpilẹ̀kọ tí mo kà nù. Apá kejì yóò wáyé láìpẹ́, ṣùgbọ́n kó tó di pé wọ́n mọ̀ ọ́n lọ, ọwọ́ tí bá ń dunni ẹnìkan kì í fi sábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ náà ni Yorùbá sọ wípé n tí ń dunni ní pọ̀ lọ́la ẹni. Ológun ẹrú kú, wọ́n túnú ilé rẹ̀, aṣọ tó ní ọ̀kan péré ni, ọ̀kan ṣoṣo ń gíro, ó sì lógún ẹrú. A jẹ́ pé ẹrú lọ́pọ̀ lọ́la rẹ̀ nu, kì í ṣaṣọ. Lélẹ̀ tó túmọ̀ sí pé iṣu atẹnumọ́ràn ni kì í jóná. Lórí fíìmù mi tó wà lórí YouTube, àkọ́kọ́ nu Àbẹ̀ní Èṣù àti eléyìí tí ń bọ̀ lọ́nà, Ajagunta. Bákan náà ní apá kínní Ọ̀yọ́túnjí àbí apá kínní Àgọ́dọ̀yọ́ tí mo sọ pé akéwì yìí ń ṣèkìlọ̀ fún Aláàfin Ọ̀wọ́adé àti ìtàn Àgọ́dọ̀yọ́, apá kínní nù. Kò sẹ́ni tí yóò gbọ́ tí yóò sọ wípé nǹkan ò kí ṣẹ̀ṣẹ̀ ràgó, ẹ̀ ń jẹ́jẹ́ egun, ẹ̀ ń sọnù sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wíwò táwọn èèyàn wá wò ni ò tí ì tẹ́mi lọ́rùn tó ni ò jẹ́ kí n fa àyè lẹ̀ fapá kejì, torí wípé ààyè ní jẹ́, àkókò ní jẹ́, àkókò ọ̀hún wá ṣe fílẹ̀ láì ṣe wípé a rí nǹkan aráǹfààní nǹkan tá à ń ṣe é sí. Ní tí ò jẹ́ kí n ṣe wì jáde tipẹ́tipẹ́ mọ́ nìyẹn. Wàhálà tó ní ó pọ̀ ju iye àwọn tó ní tó mọ value ẹ̀, àwọn tó mọ iyì rẹ̀ wọn ò tó nǹkan. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, àwọn tó mọ iyì rẹ̀ ò tó nǹkan, kò wá jẹ́ kó wúyàn lórí mọ́. So bí àwọn tó wú ọba ti pọ̀, mo lè mọ́ láǹfààní àti sapá kejì. Mo tún wá lè fi apá kejì ṣe ìrúbọ, torí pé ìtàn tó gùn ni. Bá a bá dẹ̀ sọ bó ṣe yẹ ká sọ, kò ní wà létò bó ṣe yẹ kó wà bẹ́ẹ̀. Ń bá sapá kejì, tẹ́gbẹ̀rún lọ́nà 50 ó kéré tán ọba ti wò ó ní sapá kẹta, màá rest case mi lórí ìtàn Àgọ́dọ̀yọ́, kò jù bá ń lọ. Ọ̀nà tá a lè gbé gbà náà ni pé bẹ́yìn bá ti wò ó, ẹ fi sọwọ́ sẹ́lòmí, ẹ jẹ́ kẹ́lòmí ó wò ó, kò jù bá ń lọ. Lórí ọ̀rọ̀ ti ayẹyẹ ọjọ́ ìbí mi, pápápá náà ni màá ṣe léyìn o. Aṣọ ti wà ńlẹ̀, ọ̀pá 4 fọkùnrin 10,000, ọ̀pá 4 fóbìnrin àti gèlè 15,000, ọ̀pá 6 fóbìnrin àti gèlè 18,000. Bákan náà, ẹ wá ráàyè nínú prógráàmù láti kí ọlọ́jọ́ bí. Ẹ̀yin náà lẹ sọ wípé ẹni ńlá ní ṣe ńlá mbẹ́yìn kọ́, àbẹ́yìn kọ́, ẹ̀yin bàbá mi wọ̀nyí lẹ sọ, ẹ̀yin ìyá mi wọ̀nyí lẹ sọ, ẹni gbogbo òsàní jobi lẹ́rọ̀ pé tó bá kan ya, tó bá kan ọya, ariwo a máa gbalé gboko, òkìkí a máa kan gbogbo àdúgbò. Aláriwo ló fẹ́ ṣe nǹkan, ilé aláriwo la sì ti pa á. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ọ̀nà àkèré ni mí, àkèré mi ní kàkà kó wọn má dùn bẹ̀, ohun ọ̀má ìdìgítapá ti tan oorun bẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìnáwó tí wọ́n kọ́kọ́ ṣe nílé ayé mi rèé, ọjọ́ ìbí ni. Bẹ́ẹ̀ ni, ńgbà bàbá mi kú, ò tí ì tó náwó sí, ọwọ́ mi ò tètí, ọwọ́ mi ò tí ì kà, kò tí ì tó wájú eléré. Ọmọ ọdún 6 kí mo tó ṣe. So ìnáwó àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe leléyìí, ayẹyẹ 50 ọdún ọ̀dẹ̀ wọ́ọ̀tì ẹ̀. Ẹ wá polówó nínú àwọn ìwé ètò, nínú ìwé ètò tó máa wáyé lọ́jọ́ náà, ká lè láǹfààní àti fipamọ́ di àrọ́mọdọ́mọ. Mọ́ gbàgbé, iwájú ò sí ńlẹ̀, ẹ̀yìn náà. Àwọn Awíkonko fans club, wọ́n ní tàwọn ni wọ́n ti rà á, ṣùgbọ́n inner back page òun wà ńlẹ̀, ₦300,000 ní inner back page. Ẹ mọ̀ pé tá a bá ti ojú báyìí, ẹ̀yìn náà ló sì tún kù. Tá a bá ti wá sí ẹ̀yìn báyìí, inner back page ń bí ₦300,000 ní. Àwọn page tó kù, full page, ₦200,000. Tẹ́ bá ní ká gé méjì, ₦100,000. Bẹ́yìn bá fẹ́ ká pín sí mẹ́rin, ₦50,000. Eléyìí ni yóò wù mí báwọn èèyàn tó nífẹ̀ẹ́ mi tàbáwọn èèyàn tí wọ́n lóore ọ̀fẹ́ bá tètè kópa ń bẹ̀, kí àṣìṣe ó má bàa wà nínú program yẹn nígbà tá a bá tẹ̀ jáde, ká ti wò ó fínífíní, kí ló yẹ akọ síbi tó yẹ kí á wà lọ́wà, síbi tó yẹ kí bí ó wà lọ́wà, ká wo gbogbo nǹkan fínífíní, torí pé àwọn èèyàn kan ń bọ̀ ń bi ayẹyẹ Àwọn èèyàn kan máa ń lọ síbi ayẹyẹ, àléébù, àkùdé, kùdìẹ̀kudiẹ tí ń bẹ ń bẹ lásán wọ́n wá wò, kì í ṣe láti wá yẹ oní nǹkan sí tàbí láti wá ṣàpọ́nlé ẹni tó ń ṣe nǹkan tàbí láti wá kún onítọ̀hún lọ́wọ́. Wọ́n wá láti wá wo àṣìṣe lásán ni. Àṣìṣe tiwa téèyàn bá wá wò kò ná wa ní nǹkan kan, kọ̀ọ̀kan wá gan, kò túnú kankan lára wa, torí pé àìsàngẹ́lì, àìsí ìsọlọ́run. Ọlọ́run nìkan ló lè perfect, ẹ̀dá kankan ò lè perfect. Any mistake lọ́dọ̀ mi, ara ni. Ìdí ni pé èèyàn ni mí, and men are bound to make mistakes. Ẹ fẹ́ sonígbọ̀wọ́ polówó ọjà nínú program, ẹ fẹ́ kí mi síbẹ̀, ẹ fẹ́ ràǹkàrà, ẹ fẹ́ nawọ́ sí ọmọ ọlọ́jọ́ òbí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ̀yin tẹ́ fẹ́ account number mi, méjì ni. Tó bá jẹ́ tasọ Polaris ni, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ kí mi, ẹ fẹ́ fún Awíkonko ní nǹkan àyájọ́ ọjọ́ òbí, Access Bank ni. Kọ́mọ́ dàpọ̀, mi kọ́ ni mo wà ní ìjáàjì aṣọ àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wà ń bẹ̀. Polaris Bank ní tasọ, 4091899393, 4091899393. Orúkọ tí mẹ́ńbẹ̀, Awikonko TV and Advertising Company Limited. Fún kejì, ẹ fẹ́ polówó, ẹ fẹ́ kí mi, ẹ fẹ́ f'Awíkonko ní nǹkan, Access Bank, 0789124933, 0789124933. Ó kọ tí mẹ́ńbẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Ilé òní lé wá ta ọ̀nà òní nà wá wọlé, iná òní sanwó yẹn, ẹ̀ ní dolówó àná, ẹ̀ ní daláìní lágbára Ọlọ́run. Ọlọ́run tí tó gbà wọn tì ṣáájú sókè yọba ń gbé ẹ̀yìn náà lọ́wọ́ sókè. Ẹ̀ rí jẹ́ rọrùn, ẹ̀ rí mú rọrùn, ẹ̀ rí ná rọrùn, ẹ̀ rí lòún rọrùn. Ẹ má gbàgbé, ẹni ó bá sùn ti mẹ̀kúnnù yóò jarun pálòsì. Bẹ́ẹ̀ ni àì, ṣùgbọ́n a kì í bínú bọ́lọ́run bá ṣe dání. Bẹ́ẹ̀ sì rèé, ibi orí dání sí là gbé. Kò sẹ́ni tí ó wù kó fàwọ̀ òyìnbó jẹun, kádàrá lọ́kọ̀, àyànmọ́ lọ́tà sí ẹ̀. Ṣùgbọ́n bí tí wù kó rí, bọ́wọ́ ikú wa bá ṣe tó náà là á ṣe fi nujú. Títí dìgbà míì tájọ pàdé, ẹ má ṣe tí n ò ní ṣe, ẹ má jà, ẹ má fàjàgbọ̀n, ẹ má bá wọn sínú àwọn tí ó dà lóró. Ẹ jájọ gbé tèdè tàṣà tilẹ̀ káàárọ̀ òjíire kájọ gbé lárugẹ. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjíire kò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjíire ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjò àṣẹ o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òkò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí iyán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òní kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced.
By Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagunta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagunta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagunta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM. Gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.